Ọlọ́run ọba, ọba tí bó ṣe wù ló ń ṣọlẹ̀. Àwọn míì á pè ní Elédùmarè. Torí pé orí aircraft ni mo wà. Sórí mi báyìí, èmi lélẹ̀. Sórí Ọlọ́run ọba yẹn kò kì í ṣe alábòsí. Àbọ̀rọ̀ mi ò yẹ nísìn. Kò ń ṣe alábòsí. But àwọn òyìnbó tó kó wa papọ̀, àwọn ni alábòsí. Wọ́n dẹ̀ mọ̀ ohun tó da fúnra wọn, but wọ́n mọ̀ ohun tó da fún ìran àwa ọmọ aládé. Àwa wá ń pe Ọlọ́run yẹn, ẹ rò pé kò dá wa lóhùn. Ó máa dá wa lóhùn, but kò ń ṣe nínú Nàìjíríà. Ìjọba bá ti sọ pé a kúrò nínú Nàìjíríà, níjọ́ yẹn ni àdúrà wa bẹ̀rẹ̀ sí ń gbà. Ìwọ náà wo bí òkè tí a wà tí aircraft yìí ṣó ń ríran, sórí báyìí lẹ́ẹ̀kan sí ẹ, sórí aircraft yẹn tó wà lókè lófurufú, kí ló gbé dúró tó fi ń fò? Ọlọ́run sọ̀kalẹ̀ kó wá build aircraft. Àwọn ọmọ ènìyàn lọ́lọ́run fún ní ọpọlọ àti ọgbọ́n àti òye ní physics, ní maths, ní engineering, ní ìmọ̀. Tó wá rí gbogbo ìmọ̀ yẹn, Ọlọ́run ti fà wá náà o. Ó ti wà nínú tí Ọlọ́run fi dá ìran wa dáadáa. Ìbéèrè tó yẹ kó máa béèrè lọ́wọ́ ara ẹni pé, ṣé ó dìgbà tí èèyàn bá lọ mọ́ṣáláṣí àbí kó tó lọ sí church àbí kó tó lọ sí ọ̀dọ̀ àwọn oníṣẹ̀ṣe kéèyàn tó ṣoríire? Ṣó rò pé ó dìgbà tó bá gé orí èèyàn lèèyàn máa fi lówó lọ́wọ́? Ṣó rò pé ó dìgbà tó bá pààyàn ló máa fi lówó lọ́wọ́? Ìlú tẹ́ ń pè Nàìjíríà yẹn, òun ni kò ṣe dáadáa. Àwọn òyìnbó aláwọ̀ funfun dẹ̀ mọ̀. Wọ́n mọ̀ pé jọ́ tí ìran Yorùbá bá ti dìde, sórí gbogbo aircraft tó ń wò yìí, gbogbo ohun tó ń wò báyìí báyìí, tó ń wò lọ́tùn lósì, gbogbo kinní yẹn kò ní jẹ́ nǹkan tí a máa bà wá lẹ́rù. But nígbà tí a bá wà nínú Nàìjíríà, ta ní a fẹ́ lọ, báwo la ṣe fẹ́ rí ọ̀nà kọjá? Báwo la ṣe fẹ́ ṣe gbogbo nǹkan mìíràn? Ìyẹn la ṣe ń sọ fún gbogbo ara wa pé ẹ jẹ́ á fi wọ́n sílẹ̀. Bí Haúsá bá fẹ́ lo Nàìjíríà, ẹ jẹ́ kó máa gbé Nàìjíríà lọ. Àwọn ò fẹ́ wà nínú Nàìjíríà. Sórí pálí Nàìjíríà, ìsọlẹ́nu ìbànújẹ́ ló jẹ́. Orúkọ Nàìjíríà, ìbànújẹ́ ló jẹ́. Lórí aircraft yìí nísìn tí a wà, wọ́n ń pín oúnjẹ lọ́wọ́. Sórí oúnjẹ ni wọ́n ń pín lọ́wọ́ báyìí. Àwọn ìlú kan ló ní aircraft yẹn, wọ́n ń pè wọ́n ní Turkey. Ṣé wàá rí Turkey yẹn nísìn? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó wà lórí aircraft, oríṣiríṣi nǹkan lolúkálukú lọ fún. Ẹlòmíín lọ láti ìlú kan, ó kọ̀ gbà bíbá ìkọjá nítorí aircraft tó lò lélẹ̀. Ìjọ táwa náà bá ti gbalẹ̀ wa, tá à ń pera wa ní ọmọ aládé, ọmọ oníran tó dáa, gbogbo nǹkan báyìí kò ní jọ wá lójú. But àwọn politician yẹn, àwọn mọ̀ pé nǹkan báyìí á máa jọ yín lójú nígbà tó jẹ́ pé inú poverty, inú ìṣẹ́ la wà. Bí èèyàn bá dẹ̀ ṣiṣẹ́ dáadáa, tó níṣẹ́ lọ́wọ́, ó jẹ́ kó lè travel pẹ̀lú pálí tó dáa. Ọmọ Amẹ́ríkà, gbogbo àgbáyé ló lè lọ, kò nídìí visa. Ọmọ Britain, gbogbo àgbáyé ló lè lọ, wọn ò nídìí visa. Ọmọ Germany, Canada, Australia àtàwọn ìlú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àti Singapore. But ìwọ náà máa béèrè lọ́wọ́ rẹ, bó bá tẹ̀ lówó lọ́wọ́ tó fẹ́ lọ àwọn ìlú kan nísìn, wá ní kó lọ gba visa. Òyìnbó tó kó wa lẹ́rú, àwọn tó ní ká gba visa wá sílùú wọn. Ẹ jẹ́ ká ronú, ká béèrè lọ́wọ́ ara wa pé ṣé bá ṣe fẹ́ máa bá lọ lélẹ̀, àbí ẹ fẹ́ kí ìyà kó máa jẹ wá ni? Yorùbá Nation tàdé náà fẹ́ yẹn kò ní kankan ṣe pẹ̀lú politics. Ṣòro àwọn politician tó ń pariwo 2023, àwọn mọ̀ pé o ò tí ì rí àwọn nǹkan báyìí ni. Bó o bá tẹ̀ tí wọnú plane rí, plane náà ń jù báyìí náà lọ, bó ṣe rí náà lélẹ̀, plane ló ń wò inú ẹ̀ ni mo wà yìí. But àwọn ń sọ fún yín pé nǹkan máa da, ẹ dìbò fáwọn. Tó bá dìbò fún wọn, nǹkan ò lè da. Ẹ wò gbà tó gbé Buhari wá, iṣẹ́ wo ló ṣe fún yín nísìnyí? Òun káàkiri bó ṣe ń lọ náà lélẹ́yìí o. Gbogbo àwọn ọ̀nà tó máa ń rí tó bá ń travel lélẹ̀ nínú plane tó ń gbé káàkiri pẹ̀lú àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká dẹ̀yìn lẹ́yìn wọn.
Ẹ jẹ́ ká máa pariwo pé referendum la fẹ́, a dìbò kankan mọ́, ojú wa ti là, a ti gbọ́n sórí gbogbo àwọn nǹkan tó wá ń wò yìí nísìn títí dé òkè òfurufú yìí. Oòrùn ló ṣẹ̀ ń wọ̀ yẹn nísìn. Bóòrùn yẹn ṣe ń wọ̀, Ọlọ́run tó dá, Elédùmarè tó dá, ọba ńlá tó dá, ó dá náà dáadáa sílẹ̀ Yorùbá, but àwọn Fúlàní àti Haúsá, àwọn ti gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Lórí ilẹ̀ wa ló ti ń ṣe oríṣiríṣi, lórí ilẹ̀ wa ló ti ń ṣe jàǹbá fún wa. A lè rìn, a lè rìn láti ibìkan sí ibìkan. Bó bá ń lọ sékìtì, ẹ̀rù á máa bẹ̀ ẹ́. Bó bá ń lọ Ìbàdàn, àyà á máa já. Bó bá ń lọ Kwara, ẹ̀kan á kó sókè. Tó bá ń lọ Kogi. So ìjọ wo gan ìwọ náà fi láǹfààní láti gbádùn? Ó dìgbà tá a bá kúrò ní Nàìjíríà o. But tí gbogbo wa ò bá tètè fọwọ́ papọ̀ nísìnyí, àwòrán tó ń wò yìí, bó ṣe máa máa wò ó nìyẹn. But tó bá jẹ́ pé ò fẹ́ máa wo àwòrán, ìwọ náà máa polongo Yorùbá Nation fún gbogbo àwọn tí o bá mọ̀. Koiki Media is saying that as we continue to educate and enlighten our people all over the world, we are saying that we don't want to be part of Nigeria. It is not working and it will never work. All we want is our own country called Nigeria that is not working. We want a country called Yoruba Nation. Nigeria is not never going to work. Don't think it will work. It is not designed to work. It was put together in 1914, and let us start asking for self-determination. Ibi tí a lè fi rí ayé kọjá lọ, òun ni pé ká wà lórílẹ̀‐èdè tiwa. Èmi wá ń béèrè pé, Kóìkì, tá a bá dá dúró, kí ló máa wá ṣẹlẹ̀? Àwọn nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé development máa wá, a máa rí ṣe orientation, a máa máa ṣe ìdìbò tiwa tó ní ní kankan ṣe pẹ̀lú Nàìjíríà. Because Nàìjíríà láti 1959 táwọn bàbá Awólọ́wọ̀ ń sọ pé ẹ jẹ́ ká ṣe kinní dáadáa, wọ́n ò gbà fún wọn. Àwọn òyìnbó support ilẹ̀ Haúsá, wọ́n gbé agbára fún Haúsá, agbára yẹn ló sì ń lò fún wa nísìn títí di wákàtí. But tá a bá ti yọ jìgá kúrò lẹ́sẹ̀ wọn lẹ́sẹ̀kẹsẹ̀, àwa náà máa ní a better life. Thank you very much. Tó bá rí fídíò yìí, ìwọ náà pín kárí kárí ilé ni, má ṣe níwọ nìkan. Koiki Media, bringing the world closer to your doorstep. In tí Ìgbòho ń sọ, ó láǹfààní àti travel round the world, gbogbo ohun tó ń rí leléyìí. Tó bá wá dé ìlú Ìbàdàn, a máa wá wo Ìbàdàn tó bá ló ṣe rí báyìí. Ìyẹn ló ṣe ń pariwo pé ẹ já kúrò nínú Nàìjíríà, ká máa ṣe tiwa. Èyí tí Professor Banji Akíntóyè ń sọ nìyẹn, èyí tí gbogbo àwọn self determination media ń sọ nìyẹn, èyí tí gbogbo àwọn ẹgbẹ́ oríṣiríṣi tí wọ́n fẹ́ yẹ ká dá dúró, èyí tó ń sọ nìyẹn. Níjọ́ tá a bá ti dá dúró sórí irú oúnjẹ tó fẹ́ gbé fún wa nísìn, àwa náà máa máa béèrè pé irú oúnjẹ wo lẹ fẹ́ jẹ? Ṣámàlà lẹ fẹ́? Ṣé jollof rice lẹ fẹ́? Ṣé fùfú lẹ fẹ́? À máa béèrè ẹ̀, àwa fún wọn ní option míì fáwọn tó bá lè jẹ yẹn. But tá a bá ti kúrò ní Nàìjíríà, ìyà máa jẹ wá ní o. Ìyẹn la ṣe sọ pé ẹ jẹ́ ká dá dúró. Koiki Media, bringing the world closer to your doorstep. Bye for now. Lórí àwọn ìlú kan ló wà lábẹ́ ọ̀run yẹn. Sórí ìlú kan nìyẹn bó ṣe wà yẹn lábẹ́ ọ̀run. Sórí iná bó ṣe tàn lọ́lọ́lọ́lọ́ lábẹ́ ẹ̀. Bó jẹ́lẹ̀ Yorùbá ní gbogbo àdúdú lọ wó kó ìyá máa wonder pé kí ló dé, sọ̀rọ̀ ọ̀nà ló wá difficult láti ṣe ni. Wọn ò fi jẹ́ kẹ́ níná ni. Náà kẹ́ bá ti náná, ogun tẹ́ máa máa wò lórí YouTube lélẹ̀, ẹ máa béèrè béèrè lọ́wọ́ wọn. Ìlú jágbajàgba, location confusion. Ṣe ń sọ, ìwọ náà wòran nísìn ẹ, tó bá yẹ pé orí aircraft tiwa la wà, sórí pé aircraft tiwọn lélẹ̀ ẹ, Turkey ló ní. Tó bá yẹ pé àwa náà ní Yorùbá aircraft, àwa náà máa máa fún wọn ní àmà serve wọn. Ẹ o ti rántí fún mi ní bógan búrẹ́dì lélẹ̀. Ẹ a máa ní aircraft tiwa lọ́jọ́ kan náà lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà. Aircraft yẹn máa wá fún wa láǹfààní tí a máa serve oúnjẹ, apple juice, apple. Àwọn ní aircraft tiwa láìpẹ́, táwa náà lè serve oúnjẹ tiwa lórí ẹ̀, tí àwọn èèyàn náà lè jẹ, tá máa gbádùn. I get one more, please. One more, please. Yes, please. Sorry. Ara ìgbádùn tí èèyàn máa ń gbá tí èèyàn bá wà lórí aircraft, gbogbo tó máa ń jẹ léléyìí o, àwọn olówó yẹn. Thank you. Cup méjì ni mo gbà. Ẹlòmíì máa gba wine, èmi ò mọtí mu. Ẹlòmíì máa gba red wine, white wine. Tí bá mọ eléyìí tán, tí bá fẹ́ sọ wá tó fún mi sí.
Ṣẹlẹ̀ yìí tẹ́ wà ń lé, gbogbo ohun tí àwọn politician fẹ́ jẹ́ kẹ́ mọ̀ lélẹ̀. Àwọn tó bá wá lọ lórí private jet, àyíkáyé ló tún máa ń jẹ, nítorí orí normal aircraft lèmi wà, torí pé orí normal aircraft ni mo wà báyìí. Orí normal aircraft. So ẹ já kúrò ní Nàìjíríà o, ẹ jẹ́ n gbádùn oúnjẹ mi. Pẹ̀lú pé gbogbo ẹ̀ ti dúdú wókówókó nísàlẹ̀ lọ́hùn, a sì ráwọn iná tó tàn ní gbogbo àwọn agbègbè yẹn. Ó ṣò pé ilé ayé kan ni wọ́n ń ṣe ní ibi tí aircraft yìí ń gbà kọjá. Ọ̀lọ́dọ̀ tiwa níjọba 419, ọ̀ṣẹ́ná fún mẹ̀kúnnù, ọ̀ṣẹ́ná fọlọ́wọ́, olówó yàtọ̀ náà sílé ara ẹ̀. Ìyẹn la ṣe ń sọ pé ẹ máa já fi Nàìjíríà sílẹ̀ lọ́rùn. Sórí sórí òun yẹn ti wálẹ̀ gan pátápátá, òun ló ń wò lọ́nkán yẹn. Ẹ já máa fi Nàìjíríà sílẹ̀. Iná, iná ló tàn ní gbogbo ìsàlẹ̀ yẹn. Iná ló tàn ní gbogbo ìsàlẹ̀ yẹn. Nígbà tá a bá gba Yorùbá Nation, àdúgbò tó bá níná, politician ibẹ̀ yà sọ fún ìdí tí kò ṣe síná. But ti Nàìjíríà nísìn, wọn ò ní sọ̀dí fún yín, wọn náà ń ṣe lọ́wọ́ ni àwọn 419. Ìbílẹ̀ ṣe ṣú ní agbègbè ibi tí plane yìí kọjá lọ. Sórí bó ṣe ṣú pẹ̀lú pẹ̀lú ẹ̀, iná wà nísàlẹ̀ rẹ̀. Iná ó wà important. Ìlú tó bá ti síná, inú òkùnkùn lẹ máa wà, ẹ lè mọ ohun tó ń lọ lágbàáyé. So àwọn tí wọ́n dẹ̀ ní kẹ́ keep Nàìjíríà, àwọn mọ̀ pé ọjọ́ tí iná bá ti wà, sórí gbogbo ìsàlẹ̀ tó ń wò yẹn, iná ni, iná ló tàn síbẹ̀. Yorùbá Nation not going back, no, no, no. Tó bá wo airline tó ń wò yìí, Turkish Airline ló ń pè é. Kò sílùú tí kò kí ń dé ní gbogbo àgbáyé. Nígbà táwa náà bá gbọ́ orílẹ̀-èdè wa, bó ṣe máa máa gbé wa káàkiri nìyẹn. Yorùbá Nation Airline tó máa máa káàkiri gbogbo àgbáyé, 192 countries ló wà láyé yìí. Tá a bá ti ní aircraft tiwa, ó máa employ a lot of people, á máa gbé wa káàkiri. A ní láti ṣẹ̀fẹ̀ wá sí orílẹ̀-èdè wa tá a ṣe máa máa gba connecting flight. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá ń bọ̀ Nàìjíríà nísìn á kọ́kọ́ dé ìlú kan kó tó dé ìlú kan, nítorí pé kò sí flight tó jẹ́ direct. Ọ̀pọ̀lọpọ̀ àwọn flight yẹn, wọ́n máa ń yà káàkiri ni. But àwọn ilé nísìn, orílẹ̀-èdè kan ni wọ́n, àwọn ní aircraft tí wọn, kò sílùú tó kí ń lọ. But tó bá wo ilẹ̀ẹ́lẹ̀ nísìn, sórí sórí gbogbo ìgbádùn tó ń gbádùn ẹ̀, bó ṣe láti rí náà nìyẹn tó bá jẹ́ pé Nàìjíríà ń ṣiṣẹ́. But Nàìjíríà kì í ṣe ìlú, nítorí pé wọ́n created ní 1914. Yorùbá Nation now. Sórí pé o ò rí màálù tó ń dá káàkiri, nítorí pé màálù láti wà nínú farm ni. Ǹjẹ́ wọ́n tó fẹ́ ṣe poultry business, ǹjẹ́ orí iná fi ṣe poultry business? Ǹjẹ́ wọ́n tí ò ń ta pure water, ǹjẹ́ ó gba loan lọ́wọ́ báǹkì rí? Torí gbogbo àwọn olówó ti gba, wọ́n ti gba loan lọ́wọ́ bank, wọ́n ò sanwó yẹn padà. Torí gbogbo epo tó ń tà ní Nàìjíríà láti 60 years, ǹjẹ́ bàbá tiẹ̀ jẹ nínú ẹ̀? Ǹjẹ́ ìyá tiẹ̀ wọ́n fi tọ́jú ẹ̀? Ǹjẹ́ ọmọ tó bí níjẹta, ǹjẹ́ ń rí tọ́jú? Ǹjẹ́ gbogbo ẹ̀ ń ṣiṣẹ́ bó ṣe jẹ́ kó rí? Àwọn politician fi jẹ́ kẹ́ rí gbogbo àwọn àṣírí, gbogbo báwọn ṣe ń gbádùn, tó máa ń lọ káàkiri, tó ń lọ Amẹ́ríkà, tó ń lọ Germany, tó ń lọ Istanbul, gbogbo ibi tó ń lọ yẹn náà. Ẹ̀ tó bá jẹ́ pé orílẹ̀-èdè tiwa dá ni, wọ́n ní máa jí owó kó máa kó káàkiri. British government ò lè ràn wá lọ́wọ́, America ò lè ràn wá lọ́wọ́, United Nations ò lè ràn wá lọ́wọ́. Àwa la máa ràn wá lọ́wọ́ láti kúrò nínú Nàìjíríà. Yorùbá Nation kò kí ń ṣe political party o. Yorùbá Nation now. Sórí gbogbo àwọn gómìnà South West ẹ, gbogbo tó àwòrán tó máa ń rí tó bá ń travel lélẹ̀ bọ̀, tó bá padà sílé, wọn ò ní ṣe tó yẹ kó ṣe, wọn ò ní ṣe development, wọn ò ní ṣe nǹkan tó máa jẹ́ kí aráàlú gbádùn. Kàkà bẹ́ẹ̀, wọ́n gbé transportation system, wọ́n gbé lé agbèrò lọ́wọ́, wọ́n gbé lé àwọn thugs tí kò ní ṣe the right thing. Tó bá wo gbogbo tó ń wò nísìn, ṣó ń rí ìdí tí àwa ṣe ń kígbe lójoojúmọ́ nìyẹn pé self determination kò kí ń ṣe crime, kò kí ń ṣe offence. Sórí motorway wọn bó ṣe rí, sórí kò ń ṣe ìtọ́ náà ń ṣe ní location 9 tí wọ́n tí ì ṣe tán. Sórí gbogbo ẹ̀, sórí mọ́tò bó ṣe ń lọ káàkiri. Nígbà tá a bá gbàlú wa, a máa la ọ̀nà. Fúlàní ò ní máa jíyàn gbé tá a máa máa béèrè ransom lọ́wọ́ yín. Yorùbá Nation kì í ṣe political party o, kò dẹ̀ ń ṣe ẹgbẹ́.
Yorùbá nation is a nation that is about to be birthed. Ó dẹ̀ máa wáyé láìpẹ́ láì jìnnà. Ṣé òun wo development? Ṣorí bó ṣe ń kọ́ bridge, ṣorí títì, ṣorí gbogbo ẹ̀ bó ṣe rí, bó ṣe láti rí gangan náà nìyẹn. But for 60 years, Nàìjíríà ò ṣe kankan. Tó bá tún wá ń travel, Fúlàní á jí ẹgbẹ́ wa ní kẹ́ lọ mọ́wọ́ wá. Ṣé bó ṣe láti rí nìyẹn? Kò láti rí bẹ́ẹ̀. Kò tó dìgbà tí gbogbo wa bá sọ pé àṣe mọ́, enough is enough. Ẹ̀yin ọ̀dọ́, ẹ jáwọ́ lẹ́yìn àwọn politician. Ìkà ni wọ́n, jàǹbá ló ń ṣe fún yín. Ẹ sọ pé ẹ ṣe mọ́, a máa dá dúró ni.
Has been turned off and do not open the overhead bins. Thank you.
Sórí bí airport yìí ṣe rí báyìí, US$40 billion òun ni tourism tó ń wá sí ìlú yìí ní ọdọọdún. Ǹjẹ́ ìwọ náà ń rò pé ibo lówó yẹn ti ń wá? Àwọn tó ń wá sí ìlú yẹn ni. Kò sẹ́ni kankan tó máa wá Nàìjíríà. Sórí wọ́n tún ń sọ èdè wọn, èdè yẹn náà ni wọ́n ń fi èdè wọn ṣeré. Èdè lọ́tún tó ń sọ ẹ̀. Ṣé ò ń gbọ́ èdè? Èdè wọn náà lọ́tún sọ yẹn.
Ulaştığında iniş sıranıza göre uçaktan ayrılabilirsiniz.
Ṣùgbọ́n èdè ṣe pàtàkì. Ẹ má jẹ́ ká sọ èdè wa nù nítorí a fẹ́ jẹ̀jẹ̀kújẹ nínú Nàìjíríà. Nàìjíríà ò kì í ṣe ìlú. Lẹ́ẹ̀kan sí, Yorùbá nation kò kì í ṣe political party. Yorùbá nation, no going back. The meeting point of the world òun ló ń pe airport yìí. Istanbul airport ni. Nígbà tí a bá ti gba ìlú wa, oríṣiríṣi ìlú a máa bá wa ṣòwò, oríṣiríṣi ìlú. Kò ń ṣe bí ẹ ṣe òwò kọ́kọ́ bá ń ṣòwò kọ́kọ́ Nàìjíríà nísìnyàn. Kàkà kọ́ ṣòwò Nàìjíríà, gbogbo nǹkan bẹ̀ ló ń jí káàkiri, ló ń kó lọ káàkiri different places. Ìyẹn làwa ṣe ń sọ fún gbogbo èèyàn ọmọ Yorùbá, àwọn àrùn ọmọ aládé, kò jẹ́ ká máa jẹ egungun. Egungun la wá ń jẹ káàkiri. À ń ṣiṣẹ́, à ń làágùn all over the world. Ẹ jẹ́ ká gba Yorùbá nation. Sórí tarmac yẹn nísìnyí, sórí gbogbo ẹrù oríṣiríṣi bó ṣe export nìyẹn. Kò sí nǹkan kan táwọn export, a export nǹkan kan lórílẹ̀‐èdè wa ju pé kó máa kó wá, kó máa kó wọlé, kó máa kó wọlé. Tá a bá gba Yorùbá nation, àwa náà máa ní nǹkan tá a máa máa export sí gbogbo àgbáyé. Sórí airport yẹn, bó ṣe tóbi tó, àìtí ìdébẹ̀ o. Sórí bó ṣe tóbi, sórí the meeting point of the world òun ni ibi báyìí, ibi tí ilé ayé ti pàdé ra wọn. Yorùbá nation, no going back. Ìwọ náà wo lẹ́lẹ́ẹ̀bẹ̀ yẹn, oríṣiríṣi ẹrù tó ń gbé travel lọ sí different places. Iṣẹ́ máa wà fún gbogbo everybody. Kò ní sí pé èèyàn kan wà tó ní níṣẹ́, èèyàn kan ní máa ṣerú Fúlàní, èèyàn kan ní máa ṣerú politician. Gbogbo tí politician fẹ́ jẹ́ kẹ́ rí leléyìí, gbogbo àṣírí tó wọ́n fẹ́ jẹ́ kẹ́ rí ẹ̀ tó fi ń sọ pé kẹ́ máa dúró fún Nàìjíríà, pé Nàìjíríà will be great. Irọ́ ló ń pa fún yín. Kò sí nǹkan kan tó great about Nàìjíríà. Irọ́ ló wà ń bẹ̀. Ẹ sọ fún wọn pé a fẹ́ election, referendum la fẹ́. A fẹ́ ní kankan ṣe pẹ̀lú Nàìjíríà mọ́. Sórí ẹ̀ tó bá tẹ̀ travel rí, àwòrán ta fi ń wọ̀nyí, ìyẹn náà tó, ó tó fún ẹ láti mọ̀ pé àwa tá à ń pariwo Yorùbá nation, ó ní ìdí tá a ṣe ń pariwo ẹ̀, torí pé a ti rí ìtẹ́yìn ò tí ì rí. Ẹ má jẹ́ kí politician sọ fún yín pé kò sí nǹkan kan tí ẹ̀ tá à ń sọ yẹn pé rọ́ ni. Àwa gangan là ń sọ òtítọ́ fún yín. Àwọn politician, àwọn gangan lọ́fẹ́ yẹ ká ráyé gbé. Yorùbá nation now. Koiki Media, bringing the world closer to your doorsteps. As we continue to ask for self-determination, we're showing you that it is possible if only we have our own nation called Yoruba Nation. It is not a crime to ask for self-determination. This will be kind of the experience that a lot of people will come down to Yoruba land to come and do business, invest, set up different industries that would also benefit millions of Yorubas. But the present situation in that amalgamation that was put together in 1914 will not allow us to grow as a country on our own until we demand the exit peacefully out of Nigeria. Then we can say you will be able to experience and have a kind of view like this. Once again, Koiki Media, bringing the world closer to your doorstep as we continue to say that we want a referendum rather than having another election in Nigeria. Once again, for those of you that are asking, What would happen should we break away? This is the kind of thing that will happen. Opportunity, our own industry, our own technology, our own ways of doing things. Gbogbo nǹkan tẹ́ ń wò yìí, nígbà tá a bá gbalẹ̀ wa, gbogbo ẹ̀ náà báwa náà ṣe máa ní nìyẹn, tó máa jẹ́ ti Yorùbá, tí kò ní ní kankan ṣe pẹ̀lú aráàlú míì. Ẹ tún máa gbọ́, wọ́n tún máa sọ̀rọ̀ nísìnyí, èdè wọn náà máa fi ń kọ́kọ́ sọ̀rọ̀ kó tó sọ òyìnbó. Yorùbá Nation kò dẹ̀ ń ṣe political party o. Yorùbá Nation, orílẹ̀-èdè kan ni tó dẹ̀ máa wáyé láṣẹ Èdùmàrè. Ṣe rí lára ìdí tá a ṣe ń sọ pé ká gba Yorùbá Nation, ara àwọn ìdí kọ̀ọ̀kan yẹn lélẹ̀. Ṣe rí gbogbo ẹrù tó kó sílẹ̀ nísìn, ẹ̀bí àwọn ẹrù tó máa export nìyẹn. Tá a bá ti dá dúró, báwa náà ṣe máa ní orílẹ̀-èdè tiwa nìyẹn. Yorùbá Nation, no going back. Yorùbá Nation now. Gbogbo ohun táwọn fẹ́ jẹ́ kẹ́ rí, àwọn olè politicians yín, gbogbo ohun táwọn fẹ́ jẹ́ kẹ́ mọ̀ lélẹ̀. Tá a bá ti dá dúró, báwa náà ṣe máa máa gbé àwọn èèyàn wá sórílẹ̀-èdè wa ní different time, bá ṣe máa máa gbé wọn wá lélẹ̀. Yorùbá Nation kò ń ṣe political party o. Yorùbá Nation kì í ṣẹgbẹ́. Sórí àwọn èèyàn, sórí bó ṣe ń dé, ìdí tó ṣe ń wá ni pé ó ní kankan tó wá ṣe nílùú kọ̀ọ̀kan. Ẹlòmíín connect, ó ń bọ̀ láti ìlú kan lọ sí ìlú míì. Àwa náà máa ní airline tiwa tá a máa pè ní Yorùbá Nation. Yorùbá Nation dẹ̀ ń ṣe political party. Yorùbá Nation is not a political party. Tá a bá ti gba ilẹ̀ wa, báwọn èèyàn ṣe máa máa wá. Ẹlòmíì bóyá connecting, ó ń bọ̀ láti Germany, ẹlòmíì ń bọ̀ láti Iraq, ibikíbi tí èèyàn bá ti ń bọ̀, bó ṣe máa rí náà nìyẹn. Ìyẹn la ṣe ń sọ pé ká gba orílẹ̀-èdè tiwa. Imagine àìmọye àwọn tó máa máa ṣiṣẹ́ ní airport yìí nísìn, bó ṣe tóbi tó. Imagine àìmọye àwọn èèyàn tó máa máa ṣiṣẹ́ níbẹ̀. Oríṣiríṣi iṣẹ́ ló máa wà. Àwọn tó wá deliver oúnjẹ, ẹni tó wá deliver epo, ẹni tó ń control security, oríṣiríṣi bag handlers, gbogbo ẹ̀ lọ́tún lọ́sì, pilot, crew, wọ́n dẹ̀ máa máa sanwó oṣù fún wọn. But lọ́dọ̀ tiwa, àní Nàìjíríà ò ṣiṣẹ́, ẹ̀ ń sọ pé ó máa ṣiṣẹ́. Níjọ́ wo ló fẹ́ ṣiṣẹ́? Ìjọ́ wo lẹ fẹ́ gbádùn? Ìjọ́ mélòó la fẹ́ lò nílé ayé? Meeting point of the world, òun ni Turkey. Meeting point of the world. This is their new international airport. Òun ló ń wò láti ta ẹ̀. Bó o bá tẹ̀ tí travel, o ti láǹfààní àti wò lórí Koiki Media. This is why we are saying we're better off to stay away from the contraction that was put together in 1914. It's not going to work, and it will never, never work. And that is why we say we want to exit and want a referendum. Ṣe rí bí nǹkan ṣe rí, Ọlọ́run bá tètè jẹ́ ká tètè gbalẹ̀ wa, ilẹ̀ Yorùbá tá à ń fight fún, báwa náà ṣe máa máa develop. Ṣe rí gbogbo igbó tí àwọn Fúlàní tó jókòó sí, a máa lé wọn dànù. Àwa sọbẹ̀ di oríṣiríṣi fún nǹkan tá a máa mú oríṣiríṣi èèyàn wá sílùú wa. Yorùbá Nation kì í ṣe political party o, bá ṣe máa ń sọ fún yín. This is Koiki Media, bringing the world closer to your doorsteps. Ìyà gbọ́dọ̀ máa jẹ wá, àwọn politician ló ń jẹ́ kí ìyà máa jẹ wá. Ẹ jẹ́ ká sọ pé no to election, referendum now.
Sayın yolcularımız, kemer ikaz ışıkları sönünceye kadar kemerinizi bağlı tutunuz. Teşekkür ederiz. Dear passengers, please keep your seatbelt fastened until the seatbelt sign has been turned off. Thank you.
Sórí bọ́ kọ́kọ́ sọ èdè wọn kó tó sọ òyìnbó. Àwa máa ma sọ pé òyìnbó òun lèdè wa, kì í ṣèdè wa, Yorùbá lèdè wa. But gbogbo school wọ́n á ní vernacular ní Yorùbá. Wọ́n ti kó wa lómi ọbẹ̀ jẹ. Láìpẹ́ láì jìnnà, nígbà bá gba Yorùbá Nation, lágbára Ọlọ́run, ìwọ náà mọ ìdí tí a ṣe ń pariwo, especially àwa tí a ti láǹfààní àti kúrò nínú contraction tẹ́ ń pè Nàìjíríà yẹn. Koiki Media, bringing the world closer to your doorstep. Yorùbá Nation kì í ṣe political party o. Wàá rí nísìnyí pé èdè wọn ló máa sọ nísìnyí. Lẹ́yìn ìgbà tí plane yìí bá park, wọ́n máa bẹ̀rẹ̀ sí ń sọ èdè wọn. Wọ́n ò ní sọ English.
Wọ́n máa kọ́kọ́ sọ èdè wọn. Tó bá wá sọ èdè wọn tán, ló ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í sọ English. Ìyẹn la ṣe ń sọ pé èdè tí à ń bẹ̀rù pé kó má lọ sínú extinction, Yorùbá nation, tá a bá careful, another 1,000 years, wọn ní máa sọ Yorùbá mọ́ lórílẹ̀‐èdè wa mọ́. Ìyẹn la ṣe ń sọ pé ká dá dúró. Sori pé èdè wọn ló fẹ́ sọ nísìn.
Sevgili çocuklar, dünyanın buluşma noktası İstanbul Havalimanı'na hoş geldiniz. Yolculuğunuzun rahat ve keyifli geçmiş olduğunu umuyoruz. Emniyetiniz için kemer ikaz ışıkları sönünceye kadar lütfen yerinizde kalınız.
Sori pé èdè ló ń sọ.
Bağlı tutunuz.
Kó tó sọ English, wọ́n kọ́kọ́ sọ èdè wọn. Ṣó ń gbọ́?
Elektronik cihazlarınızı Uçak park pozisyonuna Başüstü dolaplarını açarken dikkatli olunuz.
Ẹ̀hẹ́n, ṣó gbọ́ pé èdè wọn bó ṣe láti rí gangan nìyẹn.
Star Alliance üyesi Türk Hava Yolları ile uçtuğunuz için teşekkür ediyor.
Wá sọ èdè wọn kó tó máa sọ English.
Diliyoruz.
Wọ́n ṣe máa wá sọ English.
Ladies and gentlemen and dear children, welcome to Istanbul Airport, meeting point of the world.
Ṣó ń gbọ́? Meeting point of the world. Ṣó ń gbọ́?
For your safety, please remain seated with your seatbelt
Sórí wọ́n kọ́kọ́ sọ èdè. Ìyẹn la ṣe ń sọ pé ẹ má jẹ́ kí àwọn politicians sọ fún yín, Nàìjíríà ò ń ṣe ìlú, kò ní language, kò ní language. Yorùbá nation kò dẹ̀ ń ṣe political party. Táwa náà bá ti dá dúró, bó ṣe máa máa rí nìyẹn.
Thank you for flying with Turkish Airlines.
Ṣùgbọ́n tó bá yà wá náà máa ní thank you for flying for Yorùbá nation. Ó dàbọ̀.
We are smiling behind our masks and providing you with
Ẹ̀rọ Ọlọ́run tóbi lọ́ba. Sórí òrùn yẹn bó ṣe ń ṣe yányányá. Ọlọ́run ọba Elédùmarè, bó ṣe wù ló ń ṣọlẹ̀.
So that you can travel.
Á bá wa gbalẹ̀ tiwa náà fún wa tá a máa pè nílẹ̀ Yorùbá.
And wish you healthy
Ó ṣe Nàìjíríà o. Wọ́n sọ pé Nàìjíríà, Nàìjíríà kì í ṣèlú o. Wọ́n sọ pé Nàìjíríà ìlú náà, waste time rẹ̀. Sórí bó ṣe rí láti ọ̀kan tí bá zoom ẹ̀, sórí bó ṣe rí, bó ṣe wù ló ń ṣọlẹ̀. Òrùn tó ń yọ níbí náà ló ń yọ nílẹ̀ Yorùbá, ọtí ìyà ló ń fi àwa jẹ ní ọ̀dọ̀ tiwa lọ́hùn. Fún àǹfààní ẹni tó bá bá fídíò yìí pàdé, ẹ bá mi pín káàkiri, kẹ́ sọ fún àwọn ọmọ Yorùbá pé ìyà tí wọ́n fi wá jẹ ó ti tó gẹ́, a ṣẹrú mọ́, a fẹ́ dá dúró, a fẹ́ kúrò nínú Nàìjíríà. Torí gbogbo àwọn tó ń wò yìí, àwọn tó wà lórí flight tó ń wò báyìí, olúkálukú ló níbi tí wọ́n ń lọ, but ilé tó ń gbé, tó bá wo àwòrán yìí dáadáa, sórí pé títì gbàbẹ̀ kọjá, sórí àwọn títì wọn bó ṣe rí. Èyí tá a fi ń sọ pé Yorùbá láti kúrò nínú Nàìjíríà, development tí kò dé gbogbo ìgbèríko local government, gbogbo ẹ̀ pátápátá ló máa ṣẹlẹ̀ nígbà tá a bá dá dúró. Ẹ má jẹ́ kí Tinubu parọ́ fún yín, ẹ má jẹ́ kí Délé Mọ̀mọ́dù parọ́ fún yín. Kingsley Moghalu, APC, PDP, APGA, ọmọ ìyá kan náà ni gbogbo wọn, gbogbo wọn jọ ń jẹ nínú kòkò kan náà ni. Ẹ má jẹ́ káwọn musician parọ́ fún yín, ẹ má jẹ́ káwọn actresses parọ́ fún yín. Yorùbá nation, no going back. Torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó bá lọ ìlú òyìnbó, at least ẹ ti ń rí gbogbo àwọn àwòrán tá a máa fi ń wọ̀nyí lọ́tùn lósì. Àbọ̀rọ̀ mi ò yé yín nísìn. Ó dìgbà tí wọn náà bá travel ló máa tó mọ̀ pé ah, kò jẹ́ kí a máa jẹ wá gẹ́gẹ́ bí ìran ọmọ aládé. Ìyẹn la ṣe ń sọ pé tá a bá gba Yorùbá nation, àti student àti ọ̀dọ́ àti ọmọdé àtàgbàlagbà, gbogbo wa la máa nígbádùn tá a máa máa jẹ nínú ẹ̀. But Nàìjíríà tá a wà nínú ẹ̀ nísìnyí kò láǹfààní kankan tó ń ṣe fúnyàn kankan ju pé ìyà ìyà lójoojúmọ́ òun là ń jẹ. Ìyẹn la ṣe sọ pé Yorùbá nation is the only way out. Bó ṣe jẹ́ nìyẹn. Sórí ara ìdí tá a ṣe ní ká dá dúró, tá a bá ti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan, ìgbádùn ló máa wà fún wa. Àwa náà máa ní airline tiwa tó máa máa gbé àwọn èèyàn òye nísìn. A máa pè ní Yorùbá nation. Àbọ̀rọ̀ mi ò yẹ. Sórí èèyàn á máa lọ káàkiri gbogbo ìlú oríṣiríṣi, but àwọn politicians, àwọn ọmọ tó dáa, wọ́n mọ tó dáa fáwọn ọmọ wọn àtàwọn family wọn, but wọ́n fẹ́ kí àwa ká nìkan tó dáa. Kò yẹ nísìn. Yorùbá nation, no going back. Ìwọ náà wo bí àwọn ìlú ṣe rí ní gbogbo àgbáyé. Ìyẹn la ṣe ń sọ fún yín pé tá a bá ti dá dúró, sórí gbogbo àwọn ibi tí ẹ̀ ń wò lọ́nà tó jìn tó jìn yẹn, ilé ni o. Gbogbo ilé yẹn ló níná, ó ní toilet, wọ́n ń tọ́jú wọn ní gbogbo local government tó wà. Àwọn ọmọ ìlú wọn máa ń káàkiri. Kò ń ṣe èyí tó máa lọ lórí plane.
Tí wọ́n máa dẹ́rù bẹ̀ ní Nàìjíríà. Tá a bá ti gba Yorùbá Nation, wàláì, insha Allah, láṣẹ Èdùmàrè, ní ti gbogbo ìṣẹ̀ṣe, ní ti Kìrìsìtẹ́nì, ní ti Mùsùlùmí ni, ó máa yàtọ̀ sí ìyí tí ẹ̀ ń ṣe nísìn ní Nàìjíríà. Ìyà ń jẹ Kìrìsìtẹ́nì, ìyà ń jẹ Mùsùlùmí, ìyà ń jẹ tálákà. Kò yé yín nísìn. Tá a bá ti gba Yorùbá Nation, torí gbogbo ohun tó ń wò yìí, development ni nílùú kọ̀ọ̀kan, bó ṣe máa rí lọ́dọ̀ tiwa náà ni. Yorùbá Nation kò ń ṣe politics o, kò ń ṣe ẹgbẹ́. Lẹ́ẹ̀kan sí la fi gbà. Jẹ́ kí n zoom ẹ̀ kó lè rí dáadáa. Sórí gbogbo ibi tó ń wò yẹn nísàlẹ̀ lẹ́gbẹ̀gbẹ́, ilé ni. Àwọn ilé yẹn, wà á rí pé títì wà níbẹ̀. Ilé kọ̀ọ̀kan ló ní iná, ló lómi, wọ́n mọ èèyàn tó ń gbé níbẹ̀. Bọ̀ lọ́dọ̀ tí yín nísìnyí, ẹ ti ń gbé pẹ̀lú àwọn terrorist, ẹ ti ń gbé pẹ̀lú àwọn Boko Haram tí ẹ mọ bó ṣe jẹ́, nítorí pé àwọn ìjọba tó wà lórí àlééfà nísìn àti ti tẹ́lẹ̀, wọ́n ò nífẹ̀ẹ́ aráàlú. Báwọn ṣe máa ń káàkiri pẹ̀lú àwọn ọmọ wọn lélẹ̀ àtẹbí wọn. But tá bá ti gba Yorùbá Nation, tó bá níṣẹ́ lọ́wọ́, ìwọ máa lọ holiday, wàá lọ gbádùn ẹ̀ra rẹ, wàá padà wá sílé, wàá tún bẹ̀rẹ̀ iṣẹ́. Sórí gbogbo ibi tó ń rí yìí nísìn, ọmọ èèyàn ló create ẹ̀, kò ń ṣe pé wọ́n ṣẹ̀ ń pe Ọlọ́run, wọ́n ò pe Ọlọ́run kankan. Sórí gbogbo ibi tó ń wò yẹn àti ẹ ṣe rí lẹ́rìn yẹn, bó ṣe rí nìyẹn. Yorùbá Nation now. Ó mọ ìdí tí ìyà ṣe ń jẹ wá ní Èkó, Ogun State, Ọ̀yọ́, Kwara, Kogi, Ọ̀ṣun, Èkìtì, Oǹdó, nítorí pé a ní industry. Ìyẹn ni gbogbo èèyàn ṣe máa ń lọ sílùú òyìnbó láti lọ kọ́ ìmọ̀ ọ̀ láti lọ ra nǹkan tó máa wá tà ní Nàìjíríà. Tó bá jẹ́ pé Nàìjíríà ń ṣiṣẹ́ ni for 61 years, ó jẹ́ káwa náà ní industry tiwa, ó jẹ́ káwọn èèyàn máa wá kí wa, káwọn èèyàn máa wá ṣọlidé. Gbogbo ohun tó ń wò nísàlẹ̀ yẹn, ilé ni o, ilé kọ̀ọ̀kan. Sórí bó ṣe rí, sórí àwọn ilé yẹn bó ṣe rí, sórí bó ṣe rí, ilé ni o. Kò dẹ̀ ń ṣe miracle. Sórí pé títì gbàrin ẹ̀, bó ṣe láti rí gangan nìyẹn. Nǹkan ń pè ní development àti infrastructure, irú nǹkan tá à ń ló máa wáyé nígbà tá a bá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Kò lè wáyé nínú Nàìjíríà nítorí pé olè làwọn politician yín, wọ́n fẹ́ jẹ́ kẹ́ rí gbogbo nǹkan báyìí. Ìkà lọ́dẹ̀ ń ṣe fún yín. Sórí lẹ́ẹ̀kan sí, ṣó ń wò ó? Ṣó ti rí? Ẹ bá mi pín káàkiri. Sórí gbogbo tí Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ní tó ń jà fún nìyí. Sórí gbogbo àwọn ibi tó ń wò yẹn, kò ń ṣe camouflage o, ilé ni, industry. Sórí bó ṣe rí. Ó dìgbà tó bá travel bọ̀, nígbà tó rẹ̀ ti travel, sórí pé láti inú plane òun ni mo ti fi ń wọ̀nyí ẹ̀. Sórí plane yẹn, sórí àwọn èèyàn, oríṣiríṣi èèyàn, oníkálukú ń lọ síbi tó bá wù wọ́n. Ẹlòmíì ọmọ school ni, ó ń ṣeré lọ, ẹlòmíì wá ṣiṣẹ́, ẹlòmíì lọ ṣe kòwò. So tó bá wá wò sàlẹ̀, sórí ẹ̀hẹ́n, development náà ń sọ nìyẹn. So Yorùbá Nation kò kí ń ṣe politics o, ẹ má da irú mọ́ ṣàpà. Tá bá ti gbalẹ̀ wa, gbogbo orílẹ̀-èdè wa la máa tún ṣe. Àwọn èèyàn á máa wá fún tourism, fún medical, fún education, wọ́n tún máa wá kọ́ èdè wa. Yorùbá Nation kò kí ń ṣe politics o.